Gbangba lójú rẹ o, Ọlọ́run mi. Kedere lójú rẹ o, ẹlẹ́dàá mi. Ohun gbogbo ṣípayá o lójú rẹ o. Kò máa sóhun tó pamọ́, kò máa sóhun tó pamọ́ o lójú ẹlẹ́dàá mi ṣẹ́gbọ́. Gbangba lójú rẹ o, Ọlọ́run mi. Kedere lójú rẹ o, ẹlẹ́dàá mi yé. Ohun gbogbo ṣípayá o lójú rẹ o. Aláwùyá musika, Ọlọ́run má jẹ́ ń bá kàgbé, má jẹ́ ń tẹ́ni tí ká lọ́dọ̀, ogun ayé mi bá mi ṣẹ́ o. Aláwùyá musika, fi ṣọ̀rẹ́ ṣọ́ mi Olúwa. Ọ̀dájú ní ìkà ṣẹ́ mọ́, ìkà burú púpọ̀. Nínú ẹyinjú wọn ò kò sí àánú níbẹ̀. Ìkà ò pé kílé aláyọ̀ má dílé ẹkún. Ìkà ò pé káwọn tó bímọ kó jẹun ọmọ o. Àfi kọ́lọ́hun kó gbà wá, kó gbé wa lékè àṣebí. Aláwùyá musika, Ọlọ́run má jẹ́ ń bá kàgbé, má jẹ́ ń tẹ́ni tí ká lọ́dọ̀, ogun ayé mi bá mi ṣẹ́ o. Aláwùyá musika, fiṣẹ́ rẹ ṣọ́ mi Olúwa.
Èyí tí mo fẹ́ kọ̀ ya á tún jọ yín lójú. Ọ̀rọ̀ ń bọ̀ lẹ́yìn ẹ o.
Olúgini àrìngìnì lórúkọ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá o, Ifá la ó bọ̀, Ọ̀rúnmìlà la ó wò.
Yes, nǹkan tó mú mi kọrin yẹn ni wípé ẹ mọ̀ pé mo ṣì wá lálẹ́ àná, mo rí àwọn nǹkan kan, àwọn messages, àwọn nǹkan kan, mo fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ta ló lè gbèjà Ọlọ́run? Ta lẹni tó lè gbèjà Ọlọ́run nínú wa? Ṣe rí èmi tẹ́ ń rí ẹ, mo fẹ́ sọ story díẹ̀ fún yín. Ọmọ Kérúbù and Séráfù tó jiná ni mí, I'm telling you. Èmi tẹ́ ń rí i, láti primary six ni Ọlọ́run ti ń lò mí pé èèyàn ń lọ́nú ẹ̀mí. Èmi ò dẹ̀ kí ń ṣe ẹlẹ́mìí tí Ọlọ́run máa lò tí ò ní lè jẹ́wọ́ pé nǹkan báyìí lọ́lọ́, wípé bóyá mo ti ń rìnrìn àjò ẹ̀mí tí mi ní lè give account nǹkan tí mo rí. Ńgbà táyé Ọlọ́run, ńgbà táwa ń lọ sí church, wọ́n máa ń ṣe test fún gbogbo àwọn ẹlẹ́mìí tó máa ní wọ́n fi nǹkan sí ibà, kí ló wà ń bẹ̀? Tó bá jẹ́ pé Ọlọ́run ló ń lù ẹ́ lóòótọ́, you will be able to say. Nígbà àwọn training táwa ní nígbà tí àwa tẹ́mi ń lọ sí church, ẹlẹ́mìí ò lè wà nínú church kó dé fìlà, kẹ́ rí irun ẹ̀ ní ìta. Ẹ tí ẹ ní rí etí mi níta, ẹ lọ wo àwọn ayọ̀ ni. Ẹ ní rí etí wọn níta, ẹ ní rí earring mi níta, ẹ ní rírun mi níta, nítorí pé màlẹ́kà ò kí ń like láti máa rí irun obìnrin tó bá sọ̀kalẹ̀. Àwa ní training débẹ̀ ni. Èèyàn kọ́kọ́ má pàjá lọ́bọ̀ fún mi. Tẹ́ bá dẹ̀ sọ pé bí a mùsùlùmí, tẹ́ bá lẹ̀ ń yes, àwọn èèyàn ń gbàwẹ̀ lóòótọ́, but tó bá ń ṣiṣẹ́ ní hospital, tó bá ń ṣiṣẹ́ ní hospital tí èèyàn kú, tó dẹ̀ ló ń gbàwẹ̀ àsì mùsùlùmí, òun ṣiṣẹ́ ní hospital, èèyàn kú, wọ́n dẹ̀ ní kó wá wẹ̀ fún, ṣé ò ní wẹ̀ fún ni? Ẹ wá sórí page, ẹ máa nítorí pé wọ́n ń gbàwẹ̀ kí má sọ̀rọ̀. So nísìnyí tí wọ́n ń gbàwẹ̀, ṣé o gbàdúrà kí òbu ẹ àti okó ẹ kó rá mọ́ ẹ lábẹ́ ni? Ṣé ò ní fokó tọ̀ nítorí pé òun gbàwẹ̀, àbó ò ní fòbò tọ̀ nítorí pé òun gbàwẹ̀? Nítorí pé òun gbàwẹ̀, tí o bá break, tọkọ ẹ bá lóun fẹ́ dú ẹ, wà lóòdókó àbí wà lóòdóbò. Tẹ bá mọ̀ pé ẹ ń gbàwẹ̀, I have not forced anybody to come on this page. Tẹ bá ń gbàwẹ̀, tí ìgbàgbọ́ yín ò bá ràn mọ́ tí bá ti ń ṣe program, don't come on my page. Ẹ má wá sí page mi. Hypocrite òun náà ló mú mi abandon pé àti Muslim o àti Christian o, because ọ̀pọ̀lọpọ̀ ń lọ sí church, wọn ò lè ka Psalm 51 lórí, wọn ò lè ka Psalm tó simple jù nínú Bible, Psalm 23, wọn ò lè ka lórí, ṣùgbọ́n wọ́n lè ṣépè, wọ́n lè sọ̀rọ̀ àlùfàǹṣá lẹ́nu, wọ́n lè rí tọmọ ọlọ́mọ kan bàjẹ́. Tó bá rí ẹ̀dá Ọlọ́run tí Ọlọ́run dá, wọ́n á sọ ọ̀rọ̀ yẹn, wọ́n á bu àwọn orúkọ tí ò jẹ́, wọ́n lè ra àràbù, wọ́n lè bu lóríṣiríṣi ọ̀nà. But Psalm 23, láti jà, Psalm 23, ẹlòmíì ò lè kà sórí. Ẹlòmíì ò lè ka Psalm 51 from verse 1 to 19, ẹlòmíì ò lè kà sórí.
Tí ẹlòmíì bá ní problem, kò mọ nǹkan tó lè lò nínú Bible láti fi ṣẹ́gun èṣù. Irú àwọn yẹn ló máa fẹ́ wá wàásù fẹ́mi. Èmi mọ Ọlọ́run tí mò ń sìn. Ọlọ́run tí mo sì ń sìn, ó mọ̀ mí. Don't come and condemn me. Tó bá ti mọ̀ pé ìgbàgbọ́, bí mo bá ń gbàwẹ̀, wàhálà ìbéyàn ọdún rẹ̀ lójú mi, kò bà àwẹ̀ tèmi jẹ́ o, torí wípé àwẹ̀ tí mò ń gbà, láàrin èmi àtọlọ́run mi ló wà o. Tí mo bá ń gbàwẹ̀, béèyàn ṣe anything lójú mi, kò bà àwẹ̀ tèmi jẹ́, nítorí pé èmi mọ̀ ohun tí mò ń sìn. Ọlọ́run tí mo dẹ̀ ń sìn mọ̀ mí. Anything téèyàn bá ń sọ àbí tí mò ń gbọ́, Ọlọ́run, ẹ̀yin ń wo ojú, ọkàn ni Ọlọ́run ọba ń wò. Kí ló wà lọ́kàn ẹ? Kí ni nǹkan tó wà lọ́kàn ẹ? Tó bá gbàwẹ̀, tó break, tó ń jẹun níjẹ, ah, oúnjẹ lójú tó yìí, definitely o ti àwẹ̀ tí mẹ́hẹ̀ díẹ̀díẹ̀. Bí Ọlọ́run ṣe sọ pé kí mùsùlùmí má jẹ ẹlẹ́dẹ̀, tó bá dé ìlú kan tó bá jẹ́ pé ẹlẹ́dẹ̀ ní oúnjẹ tí wọ́n ń jẹ ń bẹ̀, tó dẹ̀ jẹ́ pé for survival, you are allowed to take that ẹlẹ́dẹ̀. Tí ò bá sí oúnjẹ míì, tó dẹ̀ fẹ́ kú, you are allowed to take that ẹlẹ́dẹ̀. But tó bá ń jẹ ẹlẹ́dẹ̀ yẹn, o ò ní láti máa jẹ́ níjẹ pé, ah, àṣẹ ẹran yìí dùn tó ìyàn dẹ̀ ní kí n má jẹ látijọ́ ẹ̀. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ó ti become ẹ̀ṣẹ̀. But o allow láti jẹ for survival. Ọlọ́run ò rorò. Kí ló jẹ́ tá à ń jẹ́ kí Ọlọ́run rorò? Kí ló dé tá à ń make pé tá à ń monopolize Ọlọ́run? Kí ló dé tá à ń ríra wa bí ẹni pé àwa la mọ́ jù? Èèyàn wá sórí page, ó ní, "Stop this your program during this time àwẹ̀." What has that got to do with àwẹ̀? Kí nìyẹn ní ṣe pẹ̀lú Ọlọ́run ẹ̀? Kí ni ó ní ṣe pẹ̀lú àwẹ̀ tó ń gbà? Bí mo ṣe wà yìí, táláwo bá pè mí pé kí wá kí ifá, màá kí ifá. Ìyẹn ò dẹ̀ ní pé kí tí n bá kí ifá, tí n bá gbé Quran tí mo gbé sínú orí mi, tí mo gbé Bible tí mo gbé sínú orí mi, tí ọkàn mi àti iṣẹ́ mi ò bá wọ ìjọba ọ̀run, mi ò níbi tí mò ń lọ. Tí n bá dẹ̀ kí ifá, tí ìwà mi bá jọ mọ́ ìwà Ọlọ́run, máa mẹ́ka àlùjọ náà. Tó bá ní wá kí ifá, máa kí ifá bí mo ṣe wà. Tó bá ní wá kí Ṣàngó, máa kí. Tó bá ní kí wá kí Èṣù, máa kí. Tó bá ní kí wá kí anything, máa kí. Tó bá ní kí Ọlọ́run, máa kí. Ṣùgbọ́n èmi mọ Ọlọ́run tí mò ń sìn. Ọlọ́run tí mò ń sìn mọ̀ mí. Nobody should judge anybody. Ẹ má monopolize Ọlọ́run. Òun ni mo ṣe sọ wípé lóòótọ́, Bíbélì ní ta ni yóò gé orí òkè Olúwa lọ? Fine. Àwọn màá kọrin Muslim, màá ka Fatia fún yín, màá ka Làkọ́díjákù, màá ka Kúrẹ́ṣì, màá ka ẹ ẹ ẹ ẹ kíni yìí o, tí bá rántí màá sọ, màá kà fún yín. Àìmọye psalms tí mo ṣàṣà ní psalms tí mi ò mọ̀. Kò sí nǹkan tó fẹ́ sọ fún mi nínú Bible. Tó bá dẹ̀ ní eriwo yà mi, kò sí nǹkan tó stop mi láti bá wọn ṣe, torí wípé ènìyàn mi wo ojú, Ọlọ́run mi wo ọkàn. Ènìyàn búburú kò jẹ́ ká mọ ẹni rere. Ó lè tàn ènìyàn, ṣùgbọ́n ó lè tàn Ọlọ́run. Ó lè tàn ènìyàn, ó lè tàn Ọlọ́run. Ó lè àwọn olórin kan á ní, "Ee, aṣọ mi funfun, ee, fìlà mi funfun, ee, àmùrè mi funfun, ìwà mi ńkọ́?" Àmùrè ẹ lè funfun, kí fìlà ẹ funfun, káṣọ ẹ funfun, ìwà ẹ ńkọ́? Òun gbàwẹ̀, ẹpẹlọpọ tó ń gbàwẹ̀ ń sí Ọlọ́run. Ọlọ́run ti bá wọn mú èṣù oṣù kan so tí after àwẹ̀ yẹn, wọ́n á tún padà lọ mú èṣù yẹn níbi tọ́lọ́run bá wọn mú so sí. Ṣé irú èèyàn yẹn ló fẹ́ wá máa condemn mi? Èmi ò ta sí religion. Please don't bring religion to my, ẹ má mú wá sí platform mi, because tẹ bá bẹ̀rẹ̀, you won't be able to finish. Ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, ẹni tó ní knowledge about ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú Bible àti Quran àti oníṣẹ̀ṣe ni mí. So if you bring it and start it, you cannot finish it. Mo ọpọlọ mi pé mo smart and I'm ready and I'm proud to tell you that I'm very, very intelligent. Mi ò dẹ̀ kí n ṣe ẹni tó bí mo limit ara mi sínú discipline mi nìkan. I read wide. I read wider than discipline mi. So if you start it, you won't be able to finish it. Èmi ò ní wípé má gbàwẹ̀. Tó bá ti mọ̀ pé ìgbàgbọ́ ẹ kò gbé orí platform mi, don't come, don't come. Bẹ́ẹ̀ o ò lè sọ pé torí pé òun gbàwẹ̀, òbú ẹ kó dí mọ́ ẹ lábẹ́, kó bú ẹ dí bí ìdí àdán. O ò dẹ̀ lè ní wípé torí pé òun gbàwẹ̀, kí okó ẹ kó lọ bẹ́rẹ́kẹ́tẹ́. As long as tí o bá ṣì ń tí ọkùnrin ṣì ń jí láàárọ̀, tí okó ẹ ṣì ń le, tí obìnrin dẹ̀ ṣì ń jí láàárọ̀, tó ṣì ń ní feelings, tó dẹ̀ ṣì ń yọ ẹ̀jẹ̀ ń dì í, o ò lè nítorí pé òun gbàwẹ̀ tó o tí wọ menopause pé torí láàrin àwẹ̀ yẹn o ò ní ṣe nǹkan oṣù. As long as o ṣì ń ṣe nǹkan yẹn, life continues. Circle yẹn roll every day, so life continues. Don't come on my page and condemn people and say, ẹ àwẹ̀ wà, ẹ má sọ̀rọ̀ okó àtòbò mọ́. Who cares? The respect mo lè fún, máa fún, mo fún wọn pé yes, Oṣù alápọ̀nlé ni, oṣù ṣelógo ni, oṣù tọ́lọ́run yà sọ́tọ̀ ni. Òun ni mo ṣe sọ pé mi ò ní ṣe show ní time tí àwọn èèyàn wà nínú àwẹ̀, which is enough. But so ṣé nítorí pé èèyàn kan kú, life àwọn ẹlòmíì máa wà stagnant ni? So nítorí ìyá ni mí, ti bá kú lẹ́ni, ṣáwọn ọmọ mi ò ní gbáyé ni? Àbí tí ìyá mi bá kú lẹ́ni, mi ní gbáyé? So nítorí pé àwọn kan gbàwẹ̀, then it has to affect other people tí wọn ò gbàwẹ̀ tán dẹ̀ ready láti listen to the program? No, Ọlọ́run go kọ́ wa bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká yé monopolize Ọlọ́run. Hypocrisy ti pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ ní time yìí, tó bá ti gbàwẹ̀ tó wọn ò lè gbàwẹ̀ kó má kírun. Ẹlòmíì ò kírun bó ṣe ń gbàwẹ̀ yìí. Aláwùlá hiláwùlá alukọyum látàṣù ọgbọ́n ẹlòmíì ò mọ̀. Kùrẹ́ṣì ẹlòmíì ò mọ̀. Tolúwa nílẹ̀ àti ẹ̀kú rẹ̀, Psalm 24, ẹlòmíì ò mọ̀ sórí. Àwọn dẹ̀ ló máa wà ní forefront. À ń rí everything tó ń ṣẹlẹ̀ now. Ẹ fi èmi sílẹ̀, ẹ jẹ́ kí Ọlọ́run kó judge me according to my heart. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tó sọ pé àwọn gba ẹ̀sìn yín lẹ́ni tó jẹ́ wípé tó bá sọ̀rọ̀ kú bá wọn máa forí jákú ni. Bí mo ṣe wà tí kú bá dé lẹ́ni, káàbọ̀ ni. Ṣùgbọ́n ìbẹ̀rù kan tó gbà mí lẹ́rù ni wípé kó má ka iṣẹ́ burúkú mọ́ mi lọ́wọ́. So I live my life as if I will not see tomorrow. Kí ikú má ka ẹ̀rù ẹyọ kan tó bà mí nìyẹn, má ka iṣẹ́ burúkú mọ́ mi lọ́wọ́. Torí ẹ̀ mo ṣe ń ṣe ìgbésí ayé mi bẹ́ẹ̀ ni pé mi ò ní rọ́lá ipe ikú délé ní kíní kan. Ìgbàgbọ́ mi, ìmọ́nì mi débi wípé Ọlọ́run ò fi èjì pin ikú. Ìmọ́nì mi débi wípé Ọlọ́run jẹ́ kí gbogbo wa jèrè ọmọ, ṣùgbọ́n tí Ọlọ́run bá fẹ́ gbé bó ṣe ń ṣe dé pé èmi ni mo fún ẹ, èmi ni mo fẹ́ gbà, mú mi lọ ṣáájú ẹ̀, má jẹ́ kí n rí bi. Ṣùgbọ́n tí Ọlọ́run bá gbé bó ṣe ń ṣe dé, nobody can stop him. Ìgbàgbọ́ mi débẹ̀, ìmọ́nì mi débẹ̀. Èèyàn mélòó nínú àwọn tó ń condemn lórí kínní tó ní torí pé àwọn gbàwẹ̀, àwọn ṣe kínní kan, èèyàn mélòó ni ìgbàgbọ́ ẹ̀ débẹ̀ tó lè wò ṣùṣù pé yẹ Ọlọ́run ló fún mi lọ́mọ, ó lè gbà lẹ́nìta, ṣùgbọ́n ohun tó bá ready láti gba Ọlọ́run, jọ̀ọ́ kọ́kọ́ mú mi lọ ṣáájú wọn. Ìmọ̀nì tèmi débẹ̀ ni, ìgbàgbọ́ mi débẹ̀. So mo ṣe sọ fún yín wípé ta ni yóò gorí òkè yìí lọ? Orí òkè Olúwa. Ta ni yóò dúró níwájú rẹ̀, níwájú Olúwa wá? Gbórí sókè, ẹ̀yin lẹ́kùn ayérayé, ó ká gbé yín sókè, kọ́ba ògo wọlé wá.
Ta ni yóò gorí òkè Olúwa lọ? Èèyàn mélòó ló ní inú mímọ́ àtàyà funfun? How dare you condemn other people? Báwo ló ṣe mọ̀ pé ìwà ẹ rí níwájú Olódùmarè? Báwo ló ṣe mọ̀ pé ìwọ gan ti qualify láti wọ yàrá òkè? Gbogbo wa là ń sọ pé mo fẹ́ dé ọ̀run, ibùgbé ayọ̀ táwọn áńgẹ́lì mi ròyìn bó tilẹ̀ wà tó. Báwo ló ṣe mọ̀ kó fẹ́ dé ibùgbé ọ̀run? Don't condemn me, please. Don't bring religion sí platform yìí. Olúyinká ò kì í ṣe empty-headed being. I am not an empty-headed being. I'm loaded. I've got something upstairs. I've got something upstairs. I ní unskilled, I ní semi-skilled, I dẹ̀ ní skilled. I am highly skilled. I'm well read. I'm lettered. Don't bring any silly things. Tẹ́ máa bẹ̀rẹ̀ tẹ́ ní lè start. Don't bring it on this platform. I'm telling you, orí mi pé bàjẹ́. Mo wà very, very intelligent and loaded. I'm only má wà beautiful, but mo ní brain. And you can say brain and beauty. I don't care. But please, torí pé kò sí ẹni tó mọ́. The fact tó bá fẹ́ gbàwẹ̀, you have a choice. Don't come on this platform tí ìgbàgbọ́ ẹ̀ ò bá gbé. Tẹ́mi bá gbàwẹ̀, ìgbàgbọ́ mi gbé, mo lè lọ́lé aṣẹ́wó. Ọkàn mi ni àwẹ̀ tí mò ń gbà ó wà. Àárín èmi àtọlọ́run ni. Ènìyàn lè condemn mi pé wọ́n rí mi nílé aṣẹ́wó, pé mo tẹ̀ lọ́kùnrin wọnú ilé. Kí ni Ọlọ́run ṣe rí sí mi? Báwo ni ọkàn mi ṣe rí sọ́lọ́run? Nǹkan tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Kò ń ṣe ètè ẹ, kò ń ṣe wípé kò ṣó ẹ̀ sáyé pé kọ́ pé kinní kan. No, please. Olúgini àrìngìnì, orúkọ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà bàbá Ifá, Ifá la ó bọ̀, Ọ̀rúnmìlà la ó wò. Láìláha ìlàlá, láìláha ìlàlá o, láìláha ìlàlá o, ìlàlá o, ìlàlá.
Kẹ́ bá lè mọ̀ pé gbogbo ẹ̀ ni Ọlọ́run fi kẹ́ mi. Ẹ wá fi èmi àti Ọlọ́run mi sílẹ̀ o. Ẹ jẹ́ kọ́ Ọlọ́run judge me. Don't judge me. So kó má bàa tún máa ti ara mi gba ẹ̀ṣẹ̀, kó má bàa ti ara mi sọ wá iná fúnra ẹ. Má judge me, fèmi àtọlọ́run lẹ̀. Tí o bá mọ̀ wípé o ò lè wá sórí platform yìí, agbára ẹ ò gbé, ìgbàgbọ́ ẹ ò gbé, please don't come until you finish your fasting. Bí mo ṣe wà tí n bá gbàwẹ̀ lẹ́ni, mo lè lọ bá wọn tí dọ́kítà ń bọ fáàmà lọ síbẹ̀, nítorí pé mo mọ̀ pé Ọ̀rúnmìlà, Ọlọ́run òòṣà òkè Olódùmarè náà communicate sí. I'm not there to judge anybody. Please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. I'm saying it now and I'm going to say it for the last time. Ẹni tí bá ti tó bá ti comment nípa they are doing one religion, don't do kinní kan, màá máa ṣe àwọn program tó really bá tó rọ̀ gan, màá dẹ̀ máa bẹ̀rẹ̀ látàárọ̀. Màá wá mú onítọ̀hún, màá wo orúkọ ẹ̀, màá wá fi kọ́ Ọlọ́run lọ́rùn, màá máa fẹjọ́ ẹ̀sùn Olódùmarè, màá máa fi ẹjọ́ ẹ̀sùn Olódùmarè. So please, just stay clear. Ẹ gbogbo àwa tá à ń gbàwẹ̀ náà, Ọlọ́run á jẹ́ kẹ́mi ṣíkà láyé àti àlàáfíà, àti Muslim o, àti Christian o, àti ìṣẹ̀ṣe o, ìṣẹ̀ṣe á gbè wá o. Àwọn tó ń gọ tẹ àwọn Christian, Muslim náà, Ọlọ́run á jẹ́ kí gbogbo wa, kí iṣẹ́ wa kó wọ àlùjọ́nà. Ire o, ó dàbọ̀.